Ó mà ṣe, ìlú kan rèé nílẹ̀ káàárọ̀-oòjíire níbi tí a ti ń sọ èdè Yorùbá, nílùú tó jẹ́ ìlú káàárọ̀-oòjíire ilẹ̀ Yorùbá táwọn darandaran ti lé àwọn olùgbé ìlú náà kúrò, tí wọ́n gba ìlú mọ́ wọn lọ́wọ́. Ó kéré tán àwọn èèyàn méjì ló ń kàgbákò ikú òjijì látọwọ́ àwọn Fúlàní darandaran yìí lọ́sọ̀ọ̀sẹ̀, ìyẹn ní ìlú kan láwọn ibì kan níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Làwọn aráàlú bá figbe ta. Apọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó ti ń ní àárò nínú báyìí. Ọ̀rọ̀ tá à ń fojú wò bí ọ̀sẹ̀ 2 tí ìròyìn ẹ̀ jáde wípé àwọn kan tí wọ́n jẹ́ olùgbé àwọn abúlé kan níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ni wọ́n ti ké gbàǹjarè síta lórí bí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe kọlù wọ́n. Ṣáájú ni wọ́n kọ́kọ́ jí àwọn wọnlẹ̀wọnlẹ̀ mẹ́sàn-án gbé, tí wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ wọn kó tóó di pé wọ́n tú wọn sílẹ̀. Kó tóó wáá di wípé wọ́n ya bo àwọn abúlé yìí, kò dín ní èèyàn 20 táwọn Fúlàní yìí tí wọ́n pa. Nínú àwọn 20 tí wọ́n ṣá pa yìí, àwọn tí wọ́n rókùú wọn kò tó nǹkan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí àti ohun táwọn aráàlú sọ ló wà nínú àkójọpọ̀ ìròyìn tẹ́ ẹ máa láǹfààní láti gbọ́ yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ni pé àwọn Fúlàní wọn jẹ́ ká gbádùn láti bí ọdún bíi 5 síbi tá a wà yìí. Ṣùgbọ́n tí wọ́n kọ́ dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹran fi jẹ oko wa. À bá wọn sọ̀rọ̀, wọ́n á yọ àdá, a bẹ̀rẹ̀ sí ní máa ṣá àwọn èèyàn pa lóko. So ìgbà tí yẹn wá lọ tán, so wọ́n ṣe àwọn wọ́n ṣe kó àwọn kan wọ kó wọn, àwọn kan ní wọ́n fẹ́ ra ẹran, wọ́n wá mú àwọn yẹn láti gbòòrò. So lẹ́gbẹ̀ẹ́ àbáwá ní Àjàgbèsè. So wọ́n ṣe báwọn yẹn sáà ti gbé mọ́sẹ̀ ni wọ́n sá ta àwọn yẹn wọ lóko. Àti wọ́n sá tà wọ́n lọ lóko. So wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ ra màlúù, àwọn yẹn ò rí màlúù. Ó ní màlúù àwọn ló wà wájú, ó wà wájú, wọ́n ṣe cross wọn nìyẹn. Wọ́n sá pa gbogbo àwọn yẹn. So àwa sá lọ wá kókó àwọn yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá, àlọ́ kókó wọn wá sí ìgboro Àkúrẹ́ State Hospital. So àtìgbà yẹn a ti ń gbé àwọn ìjọba, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Àwọn olùgbé abúlé Àlà tó jẹ́ ìlú kan tó wà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo wà lára àwọn ìlú tí wọ́n kàgbákò lọ́wọ́ àwọn Fúlàní. Ṣùgbọ́n ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n ń wọ ìlú Àlà wá láti wáá pa àwọn èèyàn níbẹ̀. Èyí ló fà á tí àwọn aráàlú yìí fi ké gbàjarè síta lórí bí àwọn Fúlàní, ìyẹn àwọn afurasí Fúlàní darandaran, ṣe ń kọlù wọ́n tí wọn kò sì jẹ́ kí wọ́n ṣiṣẹ́ oko mọ́. Ṣáájú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni àwọn ará ìlú tí ọ̀rọ̀ kàn ti kọ́kọ́ ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ gómìnà tó wà nípìnlẹ̀ Ondo, ìyẹn Gómìnà Lucky Aiyedatiwa, láti fi ẹ̀hónú wọn hàn lórí ìpèníjà wọn. Níbi ìwọ́de náà ni wọ́n kó òkú àwọn èèyàn kan táwọn Fúlàní náà ṣẹ̀ṣẹ̀ pa dání lọ gbé han gómìnà ìpínlẹ̀ Ondo láti mọ ibi tí ọ̀rọ̀ tí ń bá dùn wọ́n àti ewu tó ń kojú wọn pẹ̀lú ìṣòro tó ń bá wọn fínra. Ẹnìkan tó jẹ́ aṣojú ìlú ọ̀hún, arákùnrin Olúwaṣínà Ajíṣẹ́gbẹ̀dẹ̀, sọ pé láti bíi ọdún 5 ni àwọn darandaran náà ti wà ní agbègbè náà. Láti ìgbà náà ni wọ́n ti ń fi ẹran wọn jẹ oko wa, gbogbo ẹ̀bẹ̀ wa sí wọn ni wọ́n kọ etí ikún sí. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ o, arákùnrin Ajíṣẹ́gbẹ̀dẹ̀ sọ pé láìpẹ́ ni wọ́n fi ọgbọ́n tan arákùnrin kan tó jẹ́ lára àwọn ará ìlú lọ kúrò nínú abúlé náà. Àwọn Fúlàní náà ni wọ́n ní wọ́n wọlé wá tí wọ́n sì parọ́ fún àwọn tí wọ́n jẹ́ olùgbé abúlé náà, tí wọ́n jẹ́ ará ìlú nínú abúlé Àlà pé àwọn ní àwọn màálùú tí àwọn fẹ́ tà. Ìtara ajé ló mú àwọn ọkùnrin náà tí wọ́n sì jẹ́ àgbẹ̀ olóhun ọ̀sìn ni wọ́n bá tẹ̀lé wọn pẹ̀lú èrò pé àwọn fẹ́ ra màálùú. Wọ́n mú wọn wọ inú oko tí wọ́n sì pa gbogbo wọn síbẹ̀ kó tóó di wípé wọ́n fi òkú wọn lẹ̀ síbẹ̀. Ohun tá a gbọ́ ni wípé ṣàdédé tí wọ́n wọnú oko náà tí àwọn aráàlú náà béèrè wípé níbo ni àwọn màálùú tẹ́ ẹ fẹ́ tà wà, ni wọ́n bá dòòyì yí wọn ká, wọ́n pagbo yí wọn ká, wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣá wọn níṣàkúṣàá. Mẹ́rin nínú àwọn tí wọ́n kó lọ náà, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n pa nípakúpa síbẹ̀. Arákùnrin Ajíṣègbẹ̀dẹ́ sọ pé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá làwọn fi rí òkú àwọn tí wọ́n pa náà kúrò níbi tí wọ́n pa wọ́n sí, tí wọ́n sì gbé wọn lọ sílé ìwòsàn ìjọba tó wà nílùú Àkúrẹ́. Ó fi ẹ̀sùn kàn pé láti bíi ọdún 2 sẹ́yìn ní rògbòdìyàn náà ti lágbára sí i, tí gbogbo ariwo fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo kò sì wá, bẹ́ẹ̀ ni ìjọba ò gbé ìgbésẹ̀ kankan láti wágbódẹ́kun ti bí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ń pa àwọn èèyàn àti ìgbésẹ̀ tí wọ́n gbé lọ sọ́dọ̀ gómìnà àti iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀ ni wọ́n ní ó fẹnu sọlẹ̀ kọ́ àfi bíi ọ̀bẹ. Bákan náà lárákùnrin náà sọ pé ìbẹ̀rù kò jẹ́ kí ẹnikẹ́ni lè lọ sí oko mọ́, táwọn sì ti fi ìlú tó jẹ́ orírun wọn sílẹ̀ nítorí ìpakúpa tí wọ́n ń pa wọ́n níbẹ̀. Ó ní nígbà mìíràn tá a bá fẹ́ lọ sínú oko, a ní láti lọ papọ̀ lẹ́ẹ̀kan náà tí a ó sì gbé ọ̀kadà bíi 10 sí 15 dání torí pé wọ́n ní àìrìnpọ̀ ló ń jọmọ ejò níyà. Ọ̀kan lára àwọn táwọn Fúlàní darandaran náà yìnbọn mọ́ níbi ìkọlù tó wáyé kẹ́yìn, Ọ̀gbẹ́ni Monday Eyo, sọ pé inú oko ni òun àti àwọn akẹgbẹ́ òun jọ wà táwọn jọ ń ṣiṣẹ́ lọ́wọ́ láì mọ̀ wípé àwọn kọ̀rọ̀jọ́gbọ́n ẹranko ẹ̀dá yìí ti kan àwọn lára tán. Ó ní níbi tí àwọn ti ń sá lọ ní kété táwọn fojú rí wọn táwọn táwọn nǹkan ìjà ogun lọ́wọ́ làwọn ti rí i wípé àwọn àtìláàwí oníṣẹ́ ibi yìí ti kàn wọ́n lára. Arákùnrin náà sọ pé bẹ́ẹ̀ ohun táwọn máa jẹ làwọn wá lọ sí oko tó fi jẹ́ wípé àwọn kó sọ́wọ́ àwọn afurasí Fúlàní darandaran ọ̀hún. Ó ṣàlàyé pé bí àwọn afurasí Fúlàní darandaran náà ṣe sún mọ́ wọn ni wọ́n bi àwọn léèrè pé ọ̀gá wọn ńkọ́. Ó ní òun dáhùn pé ọ̀gá àwọn kò sí lóko. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n gbé ìbọn tí wọ́n sì yìn ín lu òun pẹ̀lú ìkìlọ̀ pé àwọn kò fẹ́ rí ẹnikẹ́ni nínú oko náà mọ́. Lásìkò tí Monday ń sọ̀rọ̀ yìí, ojú ọgbẹ́ tí wọ́n ti yọ ọta ìbọn ṣì wà ní ẹ̀gbẹ́ ikùn rẹ̀. Bákan náà ni wọ́n fi báńdéèjì so apá rẹ̀ tó kún fún ẹ̀jẹ̀ látàrí ọṣẹ́ tí àwọn afurasí Fúlàní darandaran náà ṣe. Ogunlọ́gọ̀ àwọn olùfẹ̀hónúhàn ló ya bo ọ́fíìsì gómìnà ní Alágbàká nílùú Àkúrẹ́ lórí ikú àwọn àgbẹ̀ márùn-ún látọwọ́ àwọn darandaran yìí. Ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025 lélẹ́yìí wáyé níbi tí àwọn obìnrin ti jáde síta, táwọn aráàlú náà ti jáde síta tó fi mọ́ àwọn ọ̀dọ́ láti lọ́ọ́ fẹ̀hónú hàn tako bí àwọn Fúlàní yìí bí wọ́n ṣe ń fojú wọn han èèmọ̀ nínú oko àti bí wọ́n ṣe gba oko àti abúlé lọ́wọ́ wọn tí wọ́n sì ń ya bò wọ́n tí wọ́n ń pa wọ́n nípakúpa. Ohun táwọn olùfẹ̀hónúhàn náà ṣe ni wípé lásìkò tí wọ́n lọ sí ọ́fíìsì gómìnà láti lọ́ọ́ fẹ̀hónú hàn, wọ́n gbé òkú àwọn márùn-ún tí wọ́n pa náà dání pẹ̀lú lọ síbi ìwọ́de náà láti lọ́ọ́ fi wọn gómìnà àti àwọn òṣìṣẹ́ wọn wípé èyí lohun táwọn Fúlàní darandaran ń fojú wa rí. Àwọn olùfẹ̀hónúhàn náà ṣàlàyé pé àwọn èèyàn tí wọ́n pa náà ni wọ́n pa ní ìdajì ọjọ́ náà látọwọ́ àwọn afurasí darandaran tó ṣekú pa àgbẹ̀ tí kò dín ní 20 ní abúlé mẹ́rin níjọba ìbílẹ̀ kan ní àríwá Àkúrẹ́ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Lásìkò tí àwọn olùgbé àgbègbè náà ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Jaiyeọba Francis tó jẹ́ ọ̀kan lára àwọn olórí àgbègbè náà sọ pé wọ́n wá sí ọ́fíìsì gómìnà nítorí àwọn ìkọlù tó ń wáyé ní agbègbè ààlà, pàápàá jù lọ bí àwọn afurasí darandaran tún ṣe pa àwọn márùn-ún mìíràn lówùúrọ̀ ọjọ́ náà. Ó sọ pé wọ́n gbé òkú náà wá láti fi han gómìnà kó lè rí i pé òótọ́ ni ohun táwọn ń sọ. Ọ̀gbẹ́ni Jaiyeọba ṣàlàyé pé ṣáájú àsìkò yìí, oríṣiríṣiì ìkọlù ni àwọn ń kojú tí àwọn afurasí Fúlàní darandaran sì ń báwọn èèyàn fínra ní agbègbè náà. Bákan náà ni wọ́n tún ń ba oko wọn jẹ́. Jaiyeọba sọ wípé àwọn oko tí wọ́n bàjẹ́ yìí ló jẹ́ ohun táwọn jìṣẹ́ jìyà lé lórí tí àwọn làágùn kó tóó di pé àwọn kó jọ. Ó ní púpọ̀ nínú àwọn ló jẹ́ pé ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ làwọn kó jọ tí àwọn fi bẹ̀rẹ̀ oko dídá náà, tí àwọn ò sì tí ì láǹfààní láti dá àwọn gbèsè tí àwọn jẹ padà, nítorí pé ìrètí wọn ni pé nígbà tí oko náà bá so èso rere, táwọn nǹkan táwọn kówó lé lórí bá jáde, àwọn yóò láǹfààní láti dá owó padà fáwọn táwọn yáwó lọ́wọ́ ẹ̀ Ṣùgbọ́n àwọn Fúlàní tó ń ṣòro bíi agbọ́n tí wọn ò jẹ́ káwọn sinmi, tí wọn ò jẹ́ kí èrè oko kó jáde débi wípé àwọn máa láǹfààní láti tà yìí ńkọ́. Bákan náà ni Olóyè Ayọ̀ Fádàrẹ sọ pé láti bíi ọ̀sẹ̀ 2 ni àwọn darandaran ti ń bá àwọn èèyàn fínra, tí wọ́n sì ti ba abà wọn jẹ́, tí gbogbo àwọn olùgbé abà Ọ̀tọ̀pẹ̀ sì ti sá àsálà fún ẹ̀mí wọn. Bákan náà, Ọ̀gbẹ́ni Jaiyeọba sọ wípé igbákejì gómìnà Ọláìdé Adélámì ti ṣèlérí pé tí gómìnà bá padà dé láti ìrìn-àjò, wọn yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ìyáàfin Fádàrẹ sọ pé àwọn ajínigbé náà jí àwọn ọmọ wọn méjì gbé lọ, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà fún ìtúsílẹ̀ wọn. Ó rọ ìjọba láti má ṣe fààyè gba àwọn afurasí ọ̀hún láti máa dá àwọn aráàlú wọn ní àwọn igbó ọba nípìnlẹ̀ Ondo ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ tí gómìnà tẹ́lẹ̀ Olóògbé Rotimi Akeredolu gbé. Lásìkò tí ó ń báwọn èèyàn sọ̀rọ̀ níwájú ọ́fíìsì gómìnà nílùú Àkúrẹ́, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Ọláìdé Adélámì sọ pé ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àti ìjínigbé lágbègbè náà jẹ́ èyí tí kò bójúmu tí ìjọba yóò sì rí dájú pé òpin dé bá a. Adélámì wàá pàṣẹ fún àjọ Àmọ̀tẹ́kùn láti ṣàgbékalẹ̀ oríkò wọn sí agbègbè náà lójúnà àti lè jẹ́ kí àlàáfíà ó jọba. Igbákejì gómìnà sọ pé wọn yóò bá àwọn aṣojú 10 láti agbègbè náà ṣe ìpàdé láti lè wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo Wilfred Afọlábí sọ pé wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú pé ọwọ́ tẹ àwọn darandaran tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Ondo rú. Kọmíṣánná náà ṣàlàyé pé kí àwọn ará ìlú fọkàn balẹ̀, kí wọ́n má sì fààyè gba àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá láti ráàyè ṣiṣẹ́ láàrin wọn. Ó ṣèlérí pé àlàáfíà yóò jọba ní agbègbè náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lára ìròyìn tá a mú wá fún yín òun ni ti ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ìyẹn Prince Eniola Joseph Ọ̀jájúní, tó jáde síta láìpẹ́ yìí láti wá tú àṣírí nípa àwọn ohun tó ń wáyé nípa ọ̀rọ̀ àwọn ajínigbé. Lára ohun tó sọ àti àṣírí tó tú ni wípé àwọn ajínigbé náà ti ní ìpàgọ́ wọn tó tó 17 sí agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé àwọn afurasí darandaran ajínigbé yìí fúnra wọn ni wọ́n fi ẹnu ara wọn sọ. Bákan náà ló sọ wípé lára ohun tí wọ́n tún sọ ni wípé àwọn ṣetán láti kọlu apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ilẹ̀ káàárọ̀-oòjíire, tí wọ́n sì ti ń kọ́ àwọn ibùba wọn káàkiri sáwọn ìpínlẹ̀, wípé àwọn ń dúró de àkókò tí àwọn yóò jáde tán láti bẹ̀rẹ̀ sí í ṣòro bí agbọ́n máa fi mú àwọn èèyàn dánrin. Lára ohun tí Ọ̀jájúní tún pariwo nínú àṣírí tó tú òun náà ni wípé àwọn ìjọba ní láti gbé ìgbésẹ̀ pàápàá ní ìpínlẹ̀ Ondo. Ó ṣàlàyé wípé àwọn igbó níbi tí àwọn igbó ọba pọ̀ sí láti lè lọ wá bí wọ́n ṣe máa mú àwọn igbó yìí balẹ̀ kí wọ́n sì rí pé ààbò tó dájú wà láwọn agbègbè tí igbó yíká. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìlú kan wà ní ìlú Àkúrẹ́ tó jẹ́ wípé ibẹ̀ gangan ni àwọn ajínigbé yìí tẹ́ pẹpẹ ìpàgọ́ wọn sí, tí wọ́n fara ṣoko sí, tí wọ́n fara pamọ́ sí, tí wọ́n sì ṣe ìlérí pé àwọn ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́ láti wá kọlu àwọn èèyàn. Wọ́n ní ìpínlẹ̀ Ondo gan làwọn yóò ti gbéra sọ táwọn yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní gẹ́gẹ́ bí ó jẹ́ oríkò ibi táwọn fara ṣoko sí o. Ọ̀jájúní tún tú àṣírí ńlá kan léyìí tó jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò abẹ́lé tó fi mọ́ àwọn ọdẹ ìbílẹ̀ ló yẹ kí wọ́n kóra wọn jọ pọ̀ fi ìgbánú kan ṣoṣo ṣọ̀já láti gbógun ti àwọn Fúlàní yìí kó tó di wípé wọ́n mú èrò wọn ṣẹ lórí ilẹ̀ Yorùbá. Ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n sọ wípé ṣé ìlú apá àríwá Àkúrẹ́, ìyẹn àwọn abúlé tó wà ńbẹ̀, làwọn ṣetán láti máa dáná yá wọn pẹ̀lú ìkọlù gbódòǹróṣọ tí yóò máa wáyé láwọn agbègbè náà ní gbogbo ìgbà. Kò tí ì pé oṣù kan, kódà kò tí ì pé oṣù 2 ní gbogbo àwọn wàhálà làásìgbò àti rògbòdìyàn rúkèrúdò yìí ti bẹ̀rẹ̀ sí í wáyé. Àwọn èèyàn kọ̀ọ̀kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa fi ìlú náà sílẹ̀ látàrí bí ẹ̀mí wọn ṣe wà nínú ewu àti bí kò ṣe sí ètò ààbò tó gbópọn, pàápàá fún àwọn àgbẹ̀ tí wọ́n wà ní agbègbè yìí. Wọ́n kẹ̀ ní bóúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Báwo ni ebi ò ṣe ní pa àwọn ará ìlú? Báwo ni ọ̀wọ́ngógó ò ṣe ní kọlu ìlú? Ìlú tí wọ́n ní ilẹ̀ láti fi dáko ṣùgbọ́n tí kò sí ètò ààbò fún ẹ̀mí wọn. Látàrí àìsí ètò ààbò ló mú kí ọ̀pọ̀lọpọ̀ fi iṣẹ́ èyí tó gbọ́kànlé gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ sílẹ̀ láti pa ọ̀nà oko dà tí wọ́n sì ń sá àsálà fẹ́mìí wọn. Èyí tó ń wáyé láàárín ìlú Ifọ̀n, Ẹ̀rìn Ọ̀ṣun àti Ìlóbù ní èyí tá a ṣì ń wò láì mọ̀ wípé èyí tó ju ogun ó ṣì ń bọ̀ wá kọlù wá nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ rèé fún gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí nílẹ̀ Yorùbá láti dìde fúyà kí wọ́n wá ojútùú sọ́rọ̀ bí àwọn Fúlàní darandaran ṣe ń ṣọṣẹ́, pàápàá ní apá ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí jẹ́ ìpínlẹ̀ Ondo, kó tóó di pé ó tàn káàkiri àwọn ilẹ̀ káàárọ̀-oòjíire tó kù. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re. Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.